Sikisi, kayo ho, siki, kakere bare yirire che. Sikisi, kayo ho, siki, kakere bare yirire che ya tefe ya yerima ya dana sora ya do. Sikisi. Lio, eh, eh. Sikisi, kayo ho, siki, kakere bare kole che ya tefe ya wima ya dana sora ya do. Sikisi. Benu, eh, eh. Sikisi, kayo ho, siki, kakere bare pare che ya tefe ya wima ya dana sora ya do. Sikisi. Yeah, eh, eh, eh. Sikisi, kayo ho, siki, kakere bare kurere che ya tefe ya wima ya dana sora ya do. Sikisi, kama mo katre don ore. Polisi mo katre don ore. Sikisi, Jésus est pour nous mieux, eh. Jésus de chere bleba o. Sikisi, polisi mo kanana yo. Obo gra wo ye we be wa. Sikisi, amba sugo se do aka ma o ma. Ango soro se do aka ma o ma. Sikisi, ango kuje sere do aka ma o ma. Ango gra wo sere do aka ma o ma. Sikisi, ango mre se do aka ma o ma. Eh, Jésus est pour nous mieux. Sikisi, Jésus est pour nous mieux, eh. Jésus est pour nous mieux. Sikisi, Jésus est pour we be wa, eh. Jésus est pour we wa. Jésus est pour we mieux, eh. Jésus est pour we wa. Jésus est pour we mieux, eh. Jésus est pour nous mieux. Kakere bare pour nous mieux, eh. Kakere bare Jesu mieux. Larisa ba zero, ye. Anyana sanga ba na do. Obo gra wo ye we mieux, eh. Azan bare pour nous mieux. Sikisi. Sikisi, kayo ho, siki, kakere bare kore che ya tefe ya wima ya dana sora ya do. Sikisi. Yeah. Sikisi, kayo ho, kakere bare yirire che ya tefe ya yerima ya dana sora ya do. Sikisi. Ilio, eh, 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 eh. Sikisi, kayo ho, siki, kakere bare pare che ya tefe ya wima ya dana sora ya do. Sikisi, kama mo katore do mi o mi. Kakere bare podu mi o. Sikisi, Jésus est podu mi o, ye. Azan bare podu o. Sikisi, awo sugo se do aka ma o ma. Amba soro se do aka ma o ma. Sikisi, awo mene se do aka ma o ma. Awo gorie se do aka ma o ma. Sikisi, Jésus de po we be o a, eh. Jésus de po we wa. Sikisi, Jésus de po we be o a, eh. Jésus de po we mi o. Sikisi, Jésus de po we be o a, eh. Jésus de po we wa. Sikisi, polisi mo katore do na o re. Kakere bare Jesu mi o. Sikisi, sama mo ka bwa zero, eh.